Person will block you now anti-justice. There are some things that, and farmers, you know what I'm saying. It's not a part of platform.
Àìwá ẹ fún mi gift látàárọ̀ nítorí pé mi ò sọ̀rọ̀.
Ẹ̀gbọ́n ẹni sùúrù, it's not a part of. Yeah, it's not.
Wọn ò jẹ́ sọ̀rọ̀.
Okay, ẹ má bínú.
Bóyá sọ̀rọ̀ jọ.
Okay.
Ṣẹ́yìn fún wa lẹ́ran ọdún tẹ̀ ń jẹ.
It's not to now say the Nigeria abeg wait, Baba wait abeg.
Come and be collecting it.
It's not to now say the fact that, oh, this person is this, this person is that, you're being tagged. A lot of narrative have been going on. Me, I'm not concerned about that. Any way anybody like me, then call their person. That's not my business. My own is that I have identified
Point. Blank.
this case. I have studied it and I understand who we are fighting and I know how they operate. I know how they operate. And this case, gira gira kò lè ṣe technically. No mama, no mama, ìṣísẹ̀ntẹ̀lé, no mama ṣe. You have to establish one. If it's going to take 5 years for them to grant ordinary DNA application, let them go by it. If so far they grant it. If it's going to take 5 years for them to grant the I mean the application for private autopsy, let us follow them. It is their time. We know that once they grant it, they will go and do the private. Then we'll see it. See, this thing is not rocket science. Everything that has been out there that needed to be done has been done. They file application upon application. The legal team will not go to the mortuary and go and take mobile and take a pathologist there to go and do private autopsy. No, they have a procedure. And the procedure is you apply, and they've applied. If they've not granted them, would they go on that? This is the things, the pointers we should know. And stop coming after the people that I just find out that it's just waste of time. Is are these people, two names you're mentioning, are they the one that said that the government should not grant, should not assign judge to the application of the private autopsy that the family requested for? Are these two names you mentioned that the one that said that the DNA the date of hearing should be postponed to July of June, to 2nd of July? Are these same names you've mentioned, are they the one that said that after Arifa and Veron have met bail, that the magistrate should not sign? Abba now, let us beyond the names you are mentioning.
All right. You see, why I ask you those questions, right? You know, there's a way they will ask you a question and the way you respond. The way you respond to me and the way you speak, I feel like, okay, maybe you are talking for Guresi and Muyiwa, and that's why I threw this question at you. Now, Muyiwa, Guresi, right? They are not the one, they are not the judge, they are not the lawyer and everything. We know we have a legal right. And these legal people that we have, number one, like you said they filed a petition for a case for them to go and do their own private autopsy, toxicology, and everything. And they accept to go to corona inquest the day that the government want to give out the final what happened to Mohbad. Number one, as a lawyer, they're not supposed to accept it because they will let the judge know that no, we are still waiting for approval for us to go and do their own toxicology and autopsy before they can get the final.
Bros, no dey talk like this. Baba, Baba, Baba Farmers, ẹ má máa sọ̀rọ̀ bí eléyìí. Have you had a court case before? Don't be talking like this. In the court, sir, with all due respect, sir, in the court, adájọ́, adá ẹjọ́ tó jókòó sórí court yẹn is the alpha and the omega of whatever he says. If they give you date, if you like, come. If you like, don't come. It's not at the detriment of the judge or the magistrate. It's at your own peril. Please don't let us stop. Ah, oh Lord. Go good night, Jerry. Ẹ má máa sọ̀rọ̀ tẹ́ bá ti.
Good night láago mélòó? You no dey go anywhere o. Ah,
Kò yẹ má fi ẹ
Brian sá lọ níta.
I mean, no, we ṣẹ́rí kan wà tí ò bá yé wa, ṣẹ́rí kan wà tí ò bá yé àwa yìí ni wípé ó dáa kíyàn ṣe
Mi bọ̀dá láti ẹ jẹ́ kẹ́lómi sọ̀rọ̀.
Ẹ fọ́mà ẹ jẹ́ ká fún ẹ lò.
Please, let's just focus on what we can do to cry out and call out the Nigerian government in the best ways possible. I can't really divulge much here, but I'll just say if you get emails or stuff in your inbox, just send the emails. Let's just try to call the international authorities and see if we can get them to act. Because to me, I think that's one of the positive ways forward. If the international bodies start piercing their eyes or looking into this case, that would help us. So if you get stuff in your box, please just send, just bombard, and that's it. I'll leave it at that. I just can't go because I think the other team, they're listening. Before you know, they'll start some stupidity.
But that's about it. Thank you.
Thank you very much. Prince.
Olórí ẹbẹ, ẹ má gbàgbé pé àwọn àlejò wa ṣì wà ń bí o. Ẹ sì máa bá wa welcome wọn. Àwọn àlejò wa sì pọ̀ ń bí o.
Àwọn kí ni?
Àwọn àlejò wa náà ni àwọn monitoring spirit wa. Ẹ sì máa rántí bá wa pàtẹ́wọ́ fún wọn. Kò easy, kò easy.
All right.
Kéèyàn fọ̀rọ̀ tiẹ̀ lẹ̀ kó máa monitor ọ̀rọ̀ lọ́rọ̀, kò easy, kò easy. Ẹ ṣé jàre, thank you. God bless you, olórí ẹbí. God bless you.
Flexi K. Prince, wow, what do you have to say, please? So that we can be rounding up. Flexi K.
Since September.
Àgbàlagbà ṣẹnu kodoro.
Ah, we've been on the same point since September. So what are we saying? So for me, I don't think they are ready. Oh. I am very sorry. Somebody wrote on comment section and said, what is the way forward? Can we win?
Excuse me, comrade.
Yes, sir.
No vex you say I break your flow.
No problem, no problem.
Abeg, wetin be the latest news on top Aminka? Were you able to access her finally?
Bro, as I'm talking to you now, we cannot get any details of wherever they said she's arrested.
You still never access her?
We are here in the city. They say she's arrested. Okay, which police station?
Yan rubbish. Never talk to you, abi?
Up till now, the lady has not written that, okay, oh, this is the number, oh, this is my number, oh, talk to me, oh, this is the husband's number.
It's okay now.
So,
It's okay now. Make everybody the segment get it go.
and some people are talking, they said they got lawyer, they got this, they got that. So it means there are fashion in justice for Mohbad. Golden Seed. Do you get my point now? There are fashion.
Yes. So what is going on? If you, sorry, sir, Mr.
There are fashion.
Moses, Mr.
Yes, ma'am.
Moses, sorry. If you like you said now that you guys went to three places for at the SARS, wherever, go to zone 7, and she's not there. So where exactly is she?
Ah, where is she? So some people,
And who was there when they got her arrested?
does
Golden Sea. Eh, Yami, let me tell you one truth.
Yes, sir.
That day that that thing happened, Comrade Moses have been contacting, he's in Abuja, let's see, let's connect, let's this. I reach out to the people that were giving me information. Oga, wetin dey happen now? He said, na so e be, na so e be o. Now those people gogan told me the thing wey gbabu this woman. And we dey talk about am, they educate people. And I can't ask again wetin happen. The person tell me again, say we don't try get one lawyer or someone don't get one lawyer for her. They don't they meet with the husband. They go access her. They never still access her o, because they don't carry and go. So the husband just they do say, if we get to wherever she's held, they will be able to follow it. I now said, number one, that Saturday, she will only come out Wednesday. They are going to release her because there is public holiday. Even the commandant that heads the place that said took her there, no good day. They go now they're Muslim. Now, what am I trying to say? We're deliberating now. Someone just came from the blues and came to the platform and said, they did not hold her for things she has said in the past, so they did not say anything wrong. Though. What they held her for was just for doing the protest. Ah. And I said, I don't want to argue. And I said, you have her contact, you have the husband contact. Yes, I do. We have the place she is. She is at SAS, Abi. Comrade, she said that day, that she's at SAS.
yes.
Now, I now said, send it to comrade. DM me now. Follow him. DM to me or DM to comrade now. May they go find out. May they know what's in the happen. At least, information is important in all these things. Something happened, you'll be hearing different faction. That lady said, I will do it now, now. Comrade left his house to 12 Nigerian time, 12 midnight.
We even drove out.
12 midnight, he got a military man to go to that place where she said she was. They paraded. He came back to 1.
To tell us on the platform that the lady did not show up, did not see anything.
Not
The one that came to debunk what I was saying. So that's why I laugh at these people. They are confusionists and they don't even know what they do. Now, the lady that came to say, no, this is the truth. I was with her when we were doing it. Someone wanted to go and help, took a military man, got contact of lawyers. They will say, what happened? So to do, call people. They didn't get to in till today. That was Saturday. This is Monday. And nobody yet know where she is. But some group of people are giving information. And people will come on the platform and say, how will you help the person? How do you help someone that you don't know where they are?
you don't know where it's.
You don't know where to get them. The information you get from people that are assessing them, you are also debunking it. How do you help such people? There's no way to help such people. So for me, thank you very much. That is what I want to get, because anybody, if I'm on a platform, I don't really go to platform anyways. So if I'm anywhere, anybody asks me, I'm going to attack anybody. The person should shut up and go and get the answer. Nobody should be coming to platform to be asking some people questions. Where they sit, wherever they are, they don't look for questions. They don't look for answers. Because some people will take time, spend resources to get information. When they give it to you, you begin to talk like someone that has bipolar. You begin to ask stupid questions. You will say something 100 times, they will still not get. And those are the people that want to fight. And they are going about saying they are fighting government. You are fighting government. Government exhumed the body for you. They exhumed the body. If you are fighting government, will they exhume the body?
Thank you, sir.
In the first place, because they know that is the secret. They exhumed it. You fighting government, fighting government. Continue to fight government now. It's okay. Since we know we are fighting government, and let them be fighting government. Thank you, Jare Baba.
Aristocrat, thank you. I think the problem and the issue we've been facing is because we are not on the same line of giving out information. And the people that are coming to give out this kind of information, they are the one that is claiming right that they know. I was there when they were saying that they have contacted Yinka husband, they have given lawyer, they have done this. We will take the step. And this is what when you want to talk,
Okay, mommy, if they say they've contacted lawyer, where is she? Where is she gone? Let people know where exactly is she is.
Let them come and say it out now.
She's in now.
But you know, one thing is when I don't know how people are working.
Why are they hiding it now? Why are they hiding it?
Is that not the same way they hide the concerning Arifa and what is?
Mr. Aristocrat, please, may I have a question? No, please. Maybe when everybody don't talk.
So you are free now. You be correct person. I want to mama up on that answer. Then I be a question.
So my thing is,
Am I part of them, Aristo?
Ama, Aniki sexy, Aniki peperempe.
my thing is,
Wọ́n ti fún mi, Mr. Aristocrat ti fún mi jẹ, wọ́n ti fún mi jẹ.
me, I just want to know, Mr.
Mo fún ẹ jẹ. No, no, no. I don't feel you jẹ.
Aristocrat,
When I want to talk that time, you could see that when I was talking, I was angry.
if
Golden Seal, you know I was angry when I was talking.
Yeah, yeah, I know.
I just don't want you to.
That's
I know you ask question, but I will answer the question. I just don't. You know, some things they pain me. Where we are on this platform,
this is a paper so.
I saw
we are the I jump Paparano platform in November.
Thomas, I saw you there now. You are unable to talk.
You know,
I saw you. Even there is this one guy.
and that's why that is the question I want to come and ask.
There's another guy that is trying to talk now.
wait, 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 Thomas.
Another guy is
See, I jumped Paparano platform in November, I guess. And that was after I've listened.
Behalf of the things that I've done through my email, the emails that were circulated when the autopsy result came out were part of the people that pushed for that email. The part of the public did that email thing. Public did that email thing to the extent that that lab in Pennsylvania, they had to respond to the emails. So like Anne said, it's not everything anyway. Gbogbo ẹni tó ṣe dáadáa kó keep ṣe, ẹni tó ṣe àṣe kó keep ṣe, olúkálukú abẹ́jọ́ anybody.
All right. All right. Then, Prince, what do you have to say? Come around up. Ṣé bó fẹ́ jáde lálẹ́?
No.
All right. Come around up. Oh yeah, talk.
Clarissa,
Hand, money hand. Prince, talk. I want to round up.
for my own idea, èmi máa ní kí Baba Mohbad kó yọ gbogbo àwọn team wọn pátá, kó wá fi new people sí. Ìtorí àwọn èèyàn tó wà ń bẹ̀ ọ̀ fẹ́ kó rí justice yẹn. Number one, he should remove Mr. Muyiwa, and number two, he should remove Mr. Goresi, because àwọn méjèèjì yẹn tó wà ń bẹ̀, máa yẹn ò ní rí justice.
Kí ló dé tí gbogbo yín go against Gurexi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? Nǹkan tó bá wà ń bẹ̀, ẹ má hide ẹ, burst ẹ̀ síta kéèyàn tó lè follow yín.
See, sorry, let me say something.
I want to follow this guy.
See,
Ẹ̀gbọ́n, mo fẹ́ support bọ̀bọ̀ tó dẹ̀ sọ̀rọ̀ tán yìí. But mo fẹ́ kó bá lè dá mi lóhùn ní two. If you can answer me two questions, I swear down, I will join you. Now, questions are to you that just finished speaking. How is it Gurexi and Muyiwa that told the magistrate in charge of Arifa and Veron's case not to grant them bail?
Okay.
Number one. Is it Gurexi and Muyiwa that said that the application for private autopsy should not be attended to?
In my own,
Number two. Is it Gurexi and Muyiwa that said the case on the DNA should be playing out like this?
yeah,
If you can answer those three, and if you can give me evidence that and one one there, I swear down.
to me, to my own suspect, to my own circulation, sir. To my own circulation, sir, I think it was Mr. Muyiwa because Mr. Muyiwa is playing mind game, including Mr. Gurexi as well. And if Mr. Muyiwa is with Baba Mohbad, that man will not get justice. Mr. Muyiwa is playing mind game, to be honest, because I think he will have give.
it's very obvious.
Gurexi wá dáràn báyìí.
It's very obvious. And these people do not want to
Suspicious nínú that thing. And if you know that that child is for Mohbad, go ahead and do DNA. But because you were hiding about it, oh, but your DNA, what you show we pay, there's something that you are hiding there. So it is likely that child is not for Mohbad. So now, Zigna, can you see that we're actually on the same vote? I'm only trying to twist the whole thing and let everybody to be one on how they say things on social media.
Bosman,
So we are saying the same thing, but we have to be careful of you saying that eléyìí ló ní bàbá ọmọ, eléyìí ní bàbá ọmọ. We do not have the right to come out and say that there's no evidence to say that eléyìí ní bàbá ọmọ. And we have to be careful of what you say on social media.
Bosman, Bosman, Bosman.
Ẹ jẹ́ kí n fún yín ní clarity kan. Ẹ jẹ́ kí n là yín sọ́nà kan, kí n já yín síbì kan lẹ́ni yẹ̀bá torí iṣẹ́ tèmi ń ṣe àti ó máa jẹ́ kí èmi risk different pẹ̀lú almost everybody gẹ́gẹ́ mo yẹ sọ. Ìdí tí ọmọ yẹn tó fi ń hùwà báyẹn ni wípé ó mọ̀ pé tóun bá lọ ṣe nǹkan tí ẹni kò ń ṣe yẹn, ẹ ní máa stop láti máa accuse àwọn tẹ́ ẹ accuse. And àwọn yẹn kéde ní àwọn ẹni power tó ń lò tó ń gbà sílẹ̀ nínú ibi tó tọ́ wà. Tí Nàìjíríà bá lè ṣe kankan, tí Nàìjíríà bá lè ṣe kankan tó kàn focus only lórí àwọn nǹkan tó jẹ́ fact, ẹ má dárúkọ àwọn èèyàn kankan mọ́, ẹ máa rí wípé òótọ́ máa jáde. Ọmọ yẹn ti mọ̀ wípé tóun bá lọ ṣe kinní yẹn, ẹ ní máa wá lọ máa accuse àwọn èèyàn tó ń jà fún àwọn èèyàn tó ń lò as tools, tó lọ ń tí ó jẹ́ kí fact kankan tó pààyàn ọmọ yẹn ọkàn kó jáde. Ẹ ní stop ẹ. Nǹkan tó agbára tó ń lò ń sin nìyẹn. Tẹ́yìn bá ti ignore, tẹ́ ẹ dárúkọ èèyàn, tí ẹ ń jà lórí nǹkan tó jẹ́ pé fact nìkan, ẹ rí pé ó máa òótọ́ máa jáde. Bàbá Mohbad, ó ní right láti lọ fún kó máa béèrè fún DNA. Ó ní right fún gbogbo tó ń ṣe, but kó má jẹ́ káwọn èèyàn kó mislead wọn láti máa dá orúkọ àwọn èèyàn. Tó bá ti dárúkọ àwọn èèyàn tó ń béèrè fún ẹ̀tọ́ ẹ̀, ẹ máa rí pé òótọ́ máa jáde. But táwọn Nàìjíríà bá ti continue, ah, ẹni báyìí ló pa ẹ̀, ah, ẹni báyìí ló kinní kan, orúkọ báyìí, àwọn orúkọ tẹ̀ ń fi sí i, ó dàbí wàká ní pé wọ́n ń sá eré relay ni lórí pápá, tí èèyàn kan tó mú igi fẹ́yàn kan, tó èèyàn kan tó mú igi fẹ́yàn kan, tó wá lọ mú igi fẹ́yàn tó wà nínú crowd, ẹ ti fail nìyẹn. Àwọn tó ń sáré yẹn nìkan ni ó máa win. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ yìí ṣe ṣẹlẹ̀. Mò ń sọ lẹ́ẹ̀kan tí màmá sọ pé àwọn dárúkọ driver. Látòrí driver ló ti bẹ̀rẹ̀, ó wà nínú mọ́tò. Báwa ṣe máa ń ṣe iṣẹ́ nìyẹn. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ tèmi máa yàtọ̀ sí ẹ̀yin. Ẹ wo máa ẹ máa bẹ̀rẹ̀ látòrí driver. Ẹ máa kọ́kọ́ gbé driver máa tì mọ́lé. Driver máa wá, ó máa clarify rẹ̀ pé mo gbé débi báyìí o, nígbà tí mo gbé délé, àwọn báyìí ló wà ń bẹ̀ wá wá, òun ti kúrò ń bẹ̀ nìyẹn. Àwọn máa wá ká àwọn tó wà mẹ́ gbà tó bá ká àwọn yẹn, no, ah, no, no, à ń ṣe báyìí o, àgọ́ báyìí mo kúrò ń bẹ̀. Àwọn ok, àwọn àtúkọ̀ àwọn yẹn lẹ̀. Àwọn yẹn nọ́ọ̀sì báyìí máa nọ́ọ̀sì mo débẹ̀ o, ó ṣojú báyìí nígbà tí mo débẹ̀ ni. Àwọn èèyàn báyẹn lè máa dárúkọ. Àwọn bó ṣe ń dárúkọ yẹn, bó ṣe máa lọ nìyẹn. Kò ń ṣe èèyàn tó pé wọ́n make kan petition.
Wọ́n lè refer to anybody nínú petition. Anybody lè dárúkọ anybody. Allege ni. In law, kò kí ń ṣe evidence. Nǹkan tó bá ti ń ṣe evidence, ẹ má máa jà lórí ẹ̀, ó máa jẹ́ kéèyàn jẹ̀bi ni. Nǹkan tí ó bá ti ń ṣe fact, hearsay, you talk on it, ẹ máa jẹ̀bi no matter bí èèyàn ṣe jàre tó. Ẹ má lò rárá nínú anything tẹ́ bá ti ń sọ. Àwọn nǹkan tó jẹ́ evidence, ẹ mọ̀ pé eléyìí òótọ́ ni, òun ní kẹ́ máa sọ̀rọ̀ sí lórí. Ọmọ yẹn lè jẹ ọmọ ẹ̀, ọmọ yẹn lè máa jẹ ọmọ ẹ̀. Ọ̀n tí tẹ́ bá tó mọ̀ pé ọmọ yẹn ò kì í ṣe ọmọ ẹ̀, ẹ má accuse anybody kankan pé ẹni báyìí ni ó bí ọmọ yẹn. The moment ẹ bá ti ní accuse wọn pé ẹni báyìí ló mọ lọmọ tí ẹ tí mẹ́ni tó lọmọ gọ́gọ́gọ́, ó lè jẹ́ lóòótọ́ kó kì í ṣọmọ ẹ̀, ó lè jẹ́ àwọn tí ẹ dárúkọ ẹ̀ gọ́gọ́ ló lọmọ yẹn. But ọmọ yẹn, as soon as ẹ bá ti ń dárúkọ wrong people, ọmọ yẹn ò ní lọ ṣe. Ó mọ̀ pé àwọn ẹni wọn máa jà fóun, and the fact nǹkan tó pa ọmọ yẹn kò ní jáde. Power nìyẹn. So ẹ jẹ́ ká reason, because bẹ́ẹ̀ mi ṣe ń gbogbo everybody ṣe ń sọ̀rọ̀, ó yàtọ̀ sí tèmi ṣe máa rò ó. Until tí a bá tún bẹ̀rẹ̀ sí í ṣe àwọn nǹkan báyẹn la máa tó rójú tu ọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí bọ̀bọ̀ yìí. Tí a bá lọ ń dárúkọ iṣẹ́ tí wọ́n ń ṣe fún orin tó ń kọ, ó máa ní many people wọ́n ń bára wọn jà ní every day, every day. Oh, there's many petition ló máa wà ní different stations. Àwọn ọmọ yìí ń jà ní every day. Anybody lè sọ pé àìní báyìí ló rán mi. Èmi tí mo wà mí báyìí, àwọn èèyàn ti sọ lọ́nà pé èmi orúkọ mi, ó máa lórúkọ mi fún nǹkan tí ó kàn mí. Ṣé èèyàn wá sọ pé mo ṣe ni? So ẹni tó forúkọ yẹn sínú petition tí tó bá ti dé court, ṣòro ẹni tó dárúkọ yẹn tó bá sọ pé òun ò dárúkọ ẹ̀, ṣòro ẹni yẹn tí wọ́n ti eliminate ẹni yẹn, ó ti kúrò nínú matter yẹn nìyẹn. So torí pé wọ́n forúkọ yẹn sínú kinní yẹn, ẹ máa gbé orúkọ yẹn sẹ́nu until tí wọ́n bá tó investigate pé lóòótọ́ lẹni yẹn ràn. So ẹ jẹ́ ká fún ìjà láyè láti jà sódà á lè jàre. Tẹ́ bá lọ continue láti máa, ó tún dùn mí pé àwọn tó tún gbèlú òyìnbó, ó yẹ kán tún mọ tó ṣe ń lọ better. Reason tọmọ yẹn tí ò lè ṣe kinní yẹn, mò ń ṣàlàyé fún yín. Ọmọ ó lè jẹ́ pé ọmọ yẹn ti wò pé ókè, àwọn eléyìí wọ́n ti ń accuse wrong person or wọ́n ti ń accuse right person. Tí bá lọ ṣe é sí, àwọn máa mọ̀ pé ẹni yẹn kọ́ ni òye, jẹ́ kí aláwọ̀ wọn kan máa lè ní sọ. Ẹni alágbára dẹ̀ ní alágbára ìyá wọn máa bẹ́yìn jà, a máa bẹ́yìn jà, a máa dà yín láàmú. Ẹ wá ní rójú sí nǹkan tó wọ́n ní nǹkan tó wà lẹ́yìn ẹ̀ta èjì ó ju ẹ̀ta lọ. Tí ẹ bá fẹ́ rídìí nǹkan tó ṣẹlẹ̀, ẹ máa bẹ̀rẹ̀ sí ń dárúkọ pé ẹni tó wà, àwọn tó wà nínú ọkọ̀, àwọn tó wà nínú ilé, gbogbo àwọn èèyàn tó wà ní sàkání. Ẹ jẹ́ ká ṣe yẹn náà. Tá bá ti ká jà síbi nǹkan tó pa ẹ̀ ọ̀tọ̀ ni. Tẹ́ bá fẹ́ jà sí petition, ọ̀tọ̀ nìyẹn. Tẹ́ bá fẹ́ jà sí nǹkan yẹn, ọ̀tọ̀ nìyẹn. Ẹ ní láti eliminate, ẹ ní láti divide ìjà yín ni. Tẹ́ bá kàn bẹ̀ sí dárúkọ everybody, dárúkọ everybody yẹn, àwọn tẹ́ ẹ̀ dárúkọ yẹn, tẹ́ bá ti dárúkọ wrong person kan báyìí, ẹ ti fail nìyẹn. Tẹ́ ẹ bá ti mú right, ẹ capture right person, fail.
God bless you. Mr. Nǹkan tá à ń sọ, nǹkan tá à ń try láti explain nìyẹn.
Until tẹ́ bá ti capture right person, tẹ́ dárúkọ right person, ìgbà yẹn ni.
Nǹkan tá à ń try láti explain nìyẹn. Wọ́n ti tó pé mo lè sọ kí wọ́n máa sọ tó máa kóyàn sínú wàhálà.
Wọ́n tó bá ti lọ ń dárúkọ wrong person, tẹ́ kàn sọ pé ẹni báyìí, ẹni báyìí, ẹni báyìí ni. From there, ó dá àwọn èèyàn tó ti dárúkọ pé lọmọ yẹn sì tó wọ́n rí ikọ̀ èèyàn bíi márùn-ún different person, wọ́n máa kàn máa gbé fọ́tò ju èèyàn sí ara wọn. You understand? Nigeria need láti stop it, because as long we keep on doing this, personally, one is paining me, because tí mo bá ti ń wo bọ̀bọ̀ yẹn bá tí mo ń gbọ́rọ̀ kòkò tó ṣe, ó máa ń dùn mí pé àwọn èèyàn wọn ò jẹ́ kí wọ́n rí ìdí nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ má mislead bàbá ẹ̀. Bàbá ẹ̀ ní right. Àánú bọ̀bọ̀ yẹn máa ń ṣe mí all the time ni, because ẹlẹ́gbẹ́ ni wá. Àánú ẹ̀ máa ń ṣe mí gan. Kò séèyàn tí ọmọ máa kú fún báyẹn tó máa mọ nǹkan tó máa ṣe, but nínú àwọn ọ̀rọ̀ tó máa ń gbọ́ lẹ́nu gbogbo ẹ̀yin báyìí, òun ló máa jẹ́ kó máa act wrongly or rightly. So advice wa lẹ́nu ẹ̀ ni wípé ká má mislead ẹ̀, ká jẹ́ kó máa béèrè fún nǹkan tó yẹ kó béèrè fún, so that ọ̀rọ̀ ẹ̀ á lè jàre. Ìyá tó bá fẹ́ sọ pé ọmọ lọ ṣe DNA, ẹ jẹ́ ká dúró lórí DNA. Ọ̀gbẹ́ni, lọ ṣe DNA, ẹ jẹ́ ká dúró lórí ọmọ ẹ kó ṣe DNA. Bọ́ ẹ má sọ wí kó tó ṣe DNA, ẹ má sọ pé ẹni báyìí ló lọ ọmọ. Bó lè ṣe fẹ́ mọ̀ ẹ kì í ṣe Ọlọ́run. Wọ́n lè dóyàn lẹ́ẹ̀kan ṣoṣo kó doyún lóòótọ́. Ó dẹ̀ lè jẹ́ni tí ẹ̀rù gan tí gbogbo yẹn ẹ̀rù tí ẹ̀rù tẹ̀ fojú sí gan ló lọ́mọ.
God bless
Tẹ́tí wọ́n lọ́wọ́ lọ ń dárúkọ alágbára kan, alágbára yẹn wọ́n máa lo agbára fún yín. Ọmọ yẹn wà ní clarify yẹ.
Ìyẹn máa lágbára àwa ní lójútu ọ̀rọ̀.
Ọmọ yẹn ò ní clarify fún yín because ó ti mọ̀ pé ààyè ti lọ ṣe ẹ̀mí kan ó òkè, ẹ jẹ́ káwọn yẹn kó máa dì pẹ̀lú wọn lọ́wọ́. Àyè má lọ ṣe òtá bá lọ ṣe sìn ẹni tó ń dì pẹ̀lú wọn lọ́wọ́ yìí sìn. Ṣebí ọba yẹn gan ti lọ, ó ti petition ọmọ yìí gan kó lọ ṣe DNA. Ẹ máa ka nǹkan, ẹ máa follow ẹ, because mo wà in details, mo ń follow nǹkan bí ó yẹ kí èmi ṣe máa follow ẹ. Mo ń tẹ̀lé àwọn nǹkan kan, but kò ń ṣe gbogbo nǹkan tó everybody ń sọ ní lèmi ń gbọ́ èèyàn, because iṣẹ́ tèmi ṣe èèyàn kò matter sí nǹkan tí èèyàn bá sọ.
Nǹkan tó bá jẹ́ òótọ́ làwọn máa pè.
Please, Mr. Captain, thank you. Mo fẹ́ kẹ́ clarify kẹ́ tó lọ ọ̀rọ̀ tí màmá sọ because èmi ò dárúkọ èèyàn, mi ò dẹ̀ sọ pé bákan.
Ẹ káàsán, ẹ káàsán,
So màá fẹ́ kẹ́ clarify ọ̀rọ̀ màmá kẹ́ tó kúrò.
ẹ káàsán o.
Ok, ṣe rí ọ̀rọ̀ tí mummy sọ ni wípé ọ̀rọ̀ tí mummy sọ.
Captain, ẹ káàsán,
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó clarify ọ̀rọ̀ yẹn náà, ẹ jọ̀ọ́.
Ẹ ká sàn, ẹ ká sàn. Ṣe rí bí a ṣe máa rí nǹkan sí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Èmi ò ní problem pẹ̀lú ọ̀rọ̀ tí individual yín sọ. Mo ń give general advice pé tá a bá fẹ́ róòótọ́ ọ̀rọ̀, ẹ má máa dárúkọ.
No, ṣé mo mention èèyàn kan ni mo fẹ́ kẹ́ clarify tẹni tí màmá sọ.
Yeah, mo lọ́rọ̀ tí màmá sọ pé nígbà tí mo sọ̀rọ̀ earlier, mo ní tá a bá fẹ́ rí di ọ̀rọ̀, a máa bẹ̀rẹ̀ láti orí ẹni tí bí driver jókòó sínú mọ́tò nígbà tí Prime Boy tó dárúkọ pé àwọn nǹkan báyìí. Ọ̀rọ̀ tí Prime Boy sọ yẹn kò ń ṣe pé ọ̀kan ló wà ń bẹ̀ nígbà yẹn. You have to investigate and eliminate ẹni tó sọ truth ní àríbẹ̀ yẹn or lie. And then the only person tó wà ń bẹ̀ tó pé wà neutral, nobody has actually mentioned his name. Àmọ́ ẹni tó jẹ́ òun ni oníkọ́bì tó ti lọ gba mọ́tò. Oh, it has bó ṣe máa ń ṣe investigation yẹn, ó máa tó wá. Ẹ máa bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀, ẹ máa eliminate àwọn èèyàn lọ. And then ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn tí ọmọ yẹn tó fi pa ẹ̀ la máa sọ nǹkan tó ṣì ní kò ń ṣe nǹkan tó ṣẹlẹ̀ in one year, a petition tó ti kọ. No.
Ẹ ṣé wọ́n dẹ̀ ti ṣé àwọn tó ń ṣe case, ṣé wọ́n wá ti pe driver? Ṣé wọ́n wá ti pe driver tẹni kan pè?
Nǹkan tá à ń sọ nìyẹn, àwọn nǹkan tó bá máa pè wọ́n pé kún àwọn tó ní láti pè.
Ẹ èmi ò dispute yẹn, so ẹ clarify tí màmá bá sọ yàtọ̀ sí.
Nǹkan tẹ̀mí sọ fún yín, nǹkan tẹ̀mí sọ fún yín ni pé àwọn tí a ní láti máa sọ pé kí wọ́n pè ní pé ká máa dárúkọ.
Mummy Àjọkẹ́, ẹ kí n support yín níbi tí ẹ sọ yẹn. Sir, Mr. Captain, so far when you are doing proper investigation, so far that ẹ máa wọ ọ̀tún, ẹ máa wọ òsì, so far that
ẹ káàsán, ẹ káàsán,
the people tó wà níbẹ̀ wọ́n sọ wípé wọ́n ní pé nǹkan tó fàjà nínú mọ́tò yẹn, ọ̀rọ̀ ọmọ paternity ló gbẹ́jà.
ẹ káàsán.
Ó ti show wípé there's a suspicious in that case. Ó yẹ kó look into that matter ni. Ó dẹ̀ ti ó yẹ ló yẹ kó fún wa ní ọ̀rọ̀ sọ wípé there is possibility that that might not be for Mohbad, might not be for Mohbad. So
Ẹ jọ̀ọ́, ẹ mute náà kẹjọ sọ̀rọ̀ tán.
ó ti show pé kíní kò yẹ pé kíní àwọn tó wà ń bẹ̀, Prime Boy, Spending, ọ̀hún wà ní mọ́tò ni. Àwọn méjì dẹ̀ jọ sọ the same thing pé ìjà tó kọ́ tó dájà àwọn sílẹ̀ is regarding to paternity of ọmọ. Ó ti give suspicious nìyẹn. So ó give anybody right láti talk, and they have to refer to what they said at the CTC, whatever, pé ó sọ wípé nǹkan tó dájà àwọn sílẹ̀ o, ọ̀rọ̀ paternity nìyẹn. So ó possible wípé ọmọ yẹn lè jẹ́ ọmọ Mohbad o, ó possible kó má jẹ́ ọmọ Mohbad o. And the fact that pé wọ́n ní pé kíyàwó ṣe DNA, kò ṣe DNA, it has clear that it's likely that that child might not be for Mohbad. It's as simple as that. So you're not saying that they have to investigate. You don't need to investigate nothing. Yes, they have to investigate. Investigation can still carry on until we get the fact. But the fact and how you're going to get the fact is through DNA. So why is she not doing DNA? You told Baba Mohbad, we Baba Mohbad call get it. Must Baba Mohbad write court order before you do a DNA? Oh, marry Mohbad now. And
No, hold on, hold on, hold on, boss man.
I didn't say that.
Má get wọn wrong o.
I didn't say that to you.
Mi ń pé Prime Boy àti Spendi sọ, ìyẹn mi ń pé nǹkan tó sọ gangan ló ṣẹlẹ̀ nínú mọ́tò. Nǹkan tó ń tọ́ láti sọ nìyẹn o.
Then kọ́ wọn ọlọ́pàá ṣiṣẹ́ wọn bí iṣẹ́ náà, contrary to that place.
Yes, làwọn ṣe máa kọ́ lọ.
Have two questions.
Nǹkan tèmi ń dá láti sọ fún yín ni kò nǹkan tèmi ń dá láti sọ fún yín kọ́ lẹ́ interpret.
Please, I have two questions.
Mo ń tọ́ láti sọ fún yín pé
I have Captain,
Hold on, hold on.
ẹ hold on, ẹ hold on, ẹ hold on,
I have.
Sister Gọ́bẹ̀, ẹjọ́, ẹjọ́.
àǹtí, ẹ hold on. Nǹkan tí mo ń tọ́ láti sọ fún yín ni wípé mo ní ẹ má mo ní tó máa sọ pé DNA, ẹ má yẹ ká dárúkọ pé ẹni báyìí ló lọ ọmọ kó tó di pé wọ́n ṣe é. Ẹ jẹ́ kí á get the fact, ká máa sọ lórí fact. The moment a bá ti dárúkọ èèyàn kan ìrasàn, ẹ à ń fún wọn ní ààyè láti lè máa sọ pé ókè àwọn onírọ́ kan ó ti di onírọ́ náà ní ẹ general.
Exactly. But Mr. Captain, but we can be doubting, but we can be doubt wípé ọmọ yẹn ó ṣeé ṣe kó jẹ́ ọmọ Mohbad, ó ṣeé ṣe kó má jẹ́ ọmọ Mohbad.
So ẹ má yẹ ká máa dárúkọ èèyàn tí a bá tó get the fact. Yes, we escalate that.
Ah, ní right eléyìí ni bàbá ọmọ.
Yeah, we escalate that.
Yes, yeah.
The moment ọmọ yẹn tó ti sọ wípé tí bàbá yẹn tó sọ pé ọkọ ti ní problem pẹ̀lú ọ̀rọ̀ ọlọ́mọdé, ẹ yẹ ká escalate that and fight and stand on that. Don't but never never actually mention somebody's name pé ẹni báyìí ló lọ́mọ until ta tó mọ̀ pé ẹni ẹ ló lọ́mọ. The moment ẹ bá ti dárúkọ èèyàn tó lọ́mọ ahead, ẹ ti bà kọjẹ́.
Oya, Yeah, thank you, sir. Yeah, God bless you, sir. Yeah, látọ̀dọ̀ Sister Comfy. Yeah, you can
Táyọ̀ fẹ́ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ ìkọ̀kọ̀ lẹ́yìn yín, mo fẹ́ sọ̀rọ̀.
Yeah.
Okay. So, Captain, please, I have two questions for you. Now, are you telling us that you said are you telling us that the evidence that we saw, as in the petition that we are having right now, that we are holding as evidence that we are analyzing, Petition, are you telling us that to keep mute on that petition, we should not talk about it? Because I don't know the point where, as in, I don't know where you are driving at as regards that petition, that we should not mention. You said it, you said we should not mention people in the petition, that we should not mention their name, we should not mention. No, are you telling us that when we are analyzing, when we are reading the petition, I can decide this afternoon to take hold of that petition and start reading the petition and start analyzing the petition? Now, are you telling me that it is a crime for me to, when I'm reading the petition, when I'm reading, because there's a Elegushi name there, when I'm reading the names, I should, when I get there, I should omit it and maybe fix another name, or I should omit it.
No, no, rárá, no, nǹkan tó sọ kọ́ nìyẹn o.
And the second one, you said,
No, I can actually ask, I can answer that. I can answer that.
now you said we should not mention, yeah, you said we shouldn't say, we should not mention, wait, I said I have two questions.
So you ask me a question and you reference me and I can.
I said I have two questions.
Okay.
You said that we should not mention names. Yes, me too. I reason to that, that no, we shouldn't say, it's A that have this baby, it's B that have this baby. Now, we shouldn't. And since when, people have been mentioning the names before, but the name before attached that baby to somebody's name before, but since the publication, we stopped, okay. But now we are analyzing the petition that we see as evidence. Is it that we shouldn't when we are reading it, we should not call the names inside the petition? Is it that? And you said that you said I have forgotten the second question.
See, Sister Comfy, you can analyse the petition, but don't accuse anyone. Àbí kẹ́ mọ̀rọ̀ bí apalọ̀.
No.
You can
When we are analyzing something,
Madam, madam,
analyze petition without accusing.
we analyze based on what we are reading.
can I answer your first question? Can I answer your first question?
Èwo ló ń sọ̀rọ̀ bí apalọ̀? Ta ló ń sọ̀rọ̀ bí apalọ̀?
Okay, should we read or we should not read the petition? Because when we are reading the petition, that does not mean we are attaching somebody to somebody. No, when we are reading, we are analyzing. Is it a crime? Because it's like you want us to do away with petition. We should not go there.
Hold on.
No one said you should.
Calling, calling, calling.
Ẹ dúró ní ẹ máa farabalẹ̀ kí tó máa sọ̀rọ̀. Kò séyàn tó ní pé kẹ́ máa treat the petition. But why treating that petition?
Ẹ ti sùn báyẹn ni.
Ẹ máa wà mindful nǹkan tẹ́ bá ń sọ.
In that,
Tẹ́ bá treat teacher ẹ̀ ló ń sọ fún yín. No one has not treat the petition. But be mindful of your speech àti tẹ́ ṣe gbọ́rọ̀ kalẹ̀ gangan ló ń sọ.
Host,
The petition, we have the right to treat it.
host. If I should say something like just assuming that I am Samson, I'm the one Sam Larry, right? And I was one on Mohbad, one on Mohbad, one pé ah, wọ́n wèrè kí ni wọ́n kí ni kan ọba ló rán mi sí ẹ, ọba ló rán mi sí ẹ, mo máa lọ ní ká nù ẹ pa.
Yeah.
According to Mohbad in the petition, he was calling the name that they were bullying this guy and they were boasting, saying that it's the Oba that sent those guys to Mohbad, to bully Mohbad.
Yeah.
So you don't even need to read the petition. You can analyze that petition, and in that petition, you can refer to that petition and you can boastfully call the full name of the Oba. And I will mention that name of Oba right now to you guys. According to the petition that Mohbad wrote today, Wednesday, June 19, 2024, Postman. According to the petition of Mohbad that he wrote before he died, he said Sam Larry and Co. and his court came to Mohbad, they beat him up, they kept on bullying him all over the place. And they were boasting, saying to him that it was the Oba Elegushi. What's the full name of that man? Sent them, Saheed Oba Elegushi sent them to beat Mohbad, to buy Mohbad.
Saheed Ademola Elegushi.
It was there in the petition. You can call the names. But that is according to the petition that Mohbad wrote. You are not the one that said that. In the petition that Mohbad wrote, nǹkan tí wọ́n kọ síbẹ̀ nìyẹn, and you have the right because Mohbad alleged that it was Sam Larry as they were beating him up, they were calling the name of that Oba Elegushi ló rán àwọn pé kó na Mohbad. You can say it. You can say that and let them come out. Ẹ wá sùn mí lénìí.
God bless you, my brother. Mo gbà fún yín, gbà fọ́mọ àlè, mo gbà fún yín.
I'll be leaving. I'm currently in Ijebu Igbo, and I will be leaving for Lagos tomorrow, and I will take a flight to my Canada and come and arrest me if I go. Any one of you and the Oba himself. Because Mohbad ló sọ bẹ́ẹ̀ now.
You haven't nobody can arrest you because,
We have videos. Every videos of Mohbad ló wà
No, nobody can arrest you that
Please allow, please, Captain,
lórí internet now.
The way you just said.
please answer my question.
but you haven't allowed me to answer your question though.
Captain, please, and the host, please allow Captain to answer my question. Thank you.
Okay, the question you asked, pé ṣé kó má máa dárúkọ ẹ̀ The king inside the petition. And I thank God, the bossman just clarify, just answer most of the question.
Yes, na bó ti dáhùn ní sí náà.
You see, question nǹkan tó sọ, nǹkan tó ń dá, nǹkan tó sọ fún yín nísìnyí wípé, you see in that petition, ó sọ wípé èèyàn ló ọlẹ́ni ọlórúkọ ọlọ́run ló rán wọn. You see, that's where it ends. So anytime you're mentioning his name, you reference that wọ́n sọ wípé ọba rán wọn, that's what ends. In that petition, there's nowhere in that petition that says, "Ah, ọmọ mi o, ọba Elégùṣì ló ní ọmọ mi." Do you understand that? Ah, àwọn ní ìyàwó mi o, ọba Elégùṣì bá ìyàwó mi sùn.
God bless you.
Is there anywhere in that petition that says that?
No.
No. But whatever the petition says, if you refer to that, you haven't committed any crime. But tó bá ti lọ fi méjì tiẹ̀ mọ́ nìkan tí ò sí ń bẹ̀, that is where you are committing a crime and you can be sued for that. You will be arrested. They will lock you up. I wanted to speak to the Babalawo before you left. And the reason why I wanted to speak to the Babalawo, the reason why I wanted to speak to the Babalawo was because I've read most of his this thing. I've followed the guy as well. And there are many places where he actually said, to confirm fún ẹ wípé ọba ló ní ọmọ, and I've got some few questions for him. Àwọn ní bíbá yìí, àwọn èèyàn àmọ̀júra wa lọ, ó lè mọ nǹkan kan táwọn ò mọ̀. Àwọn èèyàn wà bíbá tó pé wọ́n lè máa sọ àwọn ọ̀rọ̀ yẹn torí pé ìdí nǹkan kan, fact táwọn mọ̀ táwọn ò mọ̀. Those are the things I wanted to ask. Is there any one of you that actually knows something that we don't know? So ìtorí pé nǹkan tẹ̀mí ò mọ̀ ni ò jẹ́ kémi lè sọ nǹkan tẹ̀yin sọ. Ẹ̀yin lè máa sọ nǹkan tẹ̀yin sọ torí pé fact.
Music.
But nǹkan tẹ̀yin mọ̀ yẹn, nígbà tó bá dí ojú ẹ̀, tó máa bí yín pé kí ẹ wá sọ ìdí tẹ́ fi sọ yìí, jẹ́ ẹ lè sọ ìdí, ẹ lè sọ, ẹ lè fìdí ẹ̀ múlẹ̀. Tó bá ti lè fi ìdí ẹ̀ múlẹ̀, sọ anything tó bá wù ẹ́. Tó ẹ pé tó bá di ọjọ́ yẹn, tó bá pé aláyé o, nǹkan tó sọ yìí, ǹjẹ́ ó ṣẹlẹ̀, kí ni ìdí tó fi sọ? Tó bá ti lè, if you can actually say that, then you can say anything. Èmi tí ń ṣe wà bíbẹ̀, anything tí n bá sọ anywhere, I can mention anyone's name, reference me, I mean reference my name, I'll come out and I'll say it. Kò ń ṣe problem, but mi ò ní sọ nǹkan kan, mo ò ní jà lórí nǹkan tí mi ò mọ̀, mo ò ní sọ nǹkan tí no matter tó yẹ pé ọ̀rọ̀ bọ̀bọ̀ yẹn tó. In fact, I'm actually an Ekiti man. Yeah, my village from where this guy came from, it's not even far. Sọ̀rọ̀ tí mo sọ yìí, so ó dẹ̀ dùn mí gan gidi bó ṣe lọ, but ìyẹn ò sọ pé kí n wá máa dárúkọ èèyàn tí mo mọ̀ pé ẹ tí mi ò ní fact lórí. Ó lè jẹ́ nìyẹn ló ṣe é, but títí má tó rí fact ni máa tó wá ja ìjà ti tèmi, ni máa tó wá accuse èèyàn. Lọ́kàn tí mo sọ, mi ò ẹ mummy, mo ò ní kẹ́ máa dárúkọ èèyàn tẹ́ bá fẹ́ dárúkọ èèyàn.
God bless you.
Ṣé nǹkan tí mo sọ fún yín mà? But ẹ dárúkọ ẹni yẹn, ẹ dárúkọ ẹni yẹn ní right place so that wọn ò ní agbára láti accuse yín.
Kéèyàn ní common sense, ó ti yé mi, ọ̀rọ̀ yín ti yé mi. Bẹ́ẹ̀ ni.
Mr. Captain, can you permit me?
Ẹ jọ jẹ́ kí ló gbọ́dọ̀ talk, oh my God.
TikTok Coffee, do you have the petition with you? Can you read it out?
I've read the whole of it. I've read the whole of it. I've read it back to back.
Oh, okay. If you have it there, I want somebody to read out the petition.
No, before you read it, let me talk first, abeg. The music. Ṣé ẹ jẹ́ sọ kọ́kọ́ fún yín? Lóòótọ́ gbogbo ọ̀rọ̀ everybody ń sọ, òótọ́ wà ń bẹ̀, point wà ń bẹ̀. But èmi fẹ́ pa òwe kan fún everybody. Ẹ lè fi tipátipá mẹ́sìn lọ sódò. Ẹ lè fi tipátipá fi orí ẹṣin kan bọ̀ sínú omi pé dandan dandan àfi kó mu omi. Ọ̀rọ̀ díẹ̀ ó ti tó fọlọ́gbọ́n. Ẹni tó bá mọ̀ òun ni kó pick. Ṣé ẹni ká máa repeat eléyìí, ká máa ti ọ̀rọ̀ síra wa? I want to ask you question. I want you people to tell me whether you get evidence or you have the fact for hand. Even though ẹni tó ní evidence lọ́wọ́, tó ní fact, tó bá sọ náà, ayé sì máa sọ pé, "Are you there?" Ẹ ti understand? Ó kàn ẹ má dárúkọ ẹni yìí mọ́ pé òun ló nà. Everybody ti understand. Ṣé ẹ̀dẹ̀ rọ̀rọ̀ ẹ̀ driver àbí wọ́n sọ̀rọ̀ pé nǹkan báyìí ló dájàlẹ̀ láàrin Wunmi àti Mohbad? A ti sọ yẹn for two nígbà tí Mohbad ṣẹ̀ṣẹ̀ kú, kó tó di pé wọ́n lock Fẹ́ràn up. Òun lèmi yìí ti sọ lórí platform Fẹ́ràn pé Fẹ́ràn ó léèyàn tó sọ fún mi wípé nǹkan báyìí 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 ló díjàlẹ̀ ọjọ́ yẹn. Ó ní màá kan náà tó wà ní orí platform tó wà attack mi lọ́jọ́ yẹn. Ṣé rí gbogbo yẹn, ó ti lọ. Even the voice note tí the music tó ń play for one sister na normal, a lot of people wọ́n gbọ́ voice note yẹn, but a lot of people wọ́n pick point nínú ẹ̀. Ẹlòmíì go gbọ́ voice note yẹn délẹ̀ tán, half lẹlòmíì gbọ́, which me I understand. Ṣé ẹ rí nílé ayé, ṣé ẹ rí gbogbo kínní, even though kẹ́ dé police station, kẹ́ ẹ fún wọn ní evidence tẹ̀ ní lọ́wọ́, wọ́n máa sọ dérú mọ́ yín lọ́wọ́ ni.
Whether you like it or no, tó bá gbà ẹ́, ok, Adéyínká tó ń arrest yẹn, kí ni reason tó ṣe gba fóònù ọwọ́ ẹ̀? Ṣé fóònù náà fẹ́ arrest? Àwọn tó jẹ́ criminal gan-an tó wà pẹ̀lú bọ̀bọ̀ tó kú yìí, wọn ò gba fóònù wọn, wọn ò gba fóònù ọwọ́ wọn. Ṣé believe pé kò sí evidence lórí fóònù Mohbad àti fóònù Wùmí ni? With the rest, like Adura, Prime Boy, something.